Aláròye máa wí o.
Arẹ́gbẹ́ṣọlá ṣèkìlọ̀, Tinubu fẹ́ẹ́ lu ọmọ Nàìjíríà ní jìbìtì ní pẹ̀lú ètò Ìrètí Ọ̀tun tó lóun ń ṣe. Mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti ṣe bíi ọkùnrin kó kọ̀wé fipò sílẹ̀ látàrí wàhálà ètò ààbò tí kò rí ojútùú sí. Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress báyìí, sọ pé ìnira ńlá làwọn ọmọ orílẹ̀‐èdè yìí ń kojú ní ẹ̀ka ètò ọrọ̀ ajé, tí kò sì sí ìdánilójú àsìkò tí ọ̀nà àbáyọ náà yóò wáyé. Níbi ìpàdé àpérò àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà tó wáyé nílùú Àbújá láìpẹ́ yìí ní Arẹ́gbẹ́ṣọlá ti sọ wípé jìbìtì pátápátá ní ariwo Ìrètí Ọ̀tun tí Ààrẹ Tinubu ń pa káàkiri. Ó ní ó ṣe ní láàánú pé àjọ elétò ìdìbò ilé wa tó yẹ kí wọ́n wà lómìnira láì ṣègbè sẹ́yìn ẹnikẹ́ni ti sọ ara wọn di irinṣẹ́ lọ́wọ́ ìṣèjọba tó wà lóde báyìí. Gómìnà Ọ̀ṣun tẹ́lẹ̀ yìí ní àgbékalẹ̀ ẹgbẹ́ ADC kò ṣẹ̀yìn èròǹgbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìwà ìtànjẹ àti ṣíṣe owó ìlú báṣubàṣu tó gbòde báyìí ti sú. Ó sọ báyìí pé à ń kéde báyìí pé òmìnira láti ṣe ẹgbẹ́ tó bá wuni, pàápàá láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tí ènìyàn bá fẹ́ láì fi ipá mú èèyàn, jẹ́ ẹ̀tọ́ àwa ará ìlú. A wà níbí lónìí nítorí pé ẹgbẹ́ ADC ní àfojúsùn láti gba orílẹ̀-èdè yìí kalẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú tó fẹ́ gba ẹ̀mí lẹ́nu rẹ̀ yìí. Ẹgbẹ́ wa jẹ́ èyí tí kò fààyè gba yíyí ìwé àkọsílẹ̀ àti pípààrọ̀ àwọn abala kan nínú òfin ètò ìdìbò tí kò ṣiṣẹ́ mọ́. A pinnu láti gbé ìgbésẹ̀ yìí nítorí kò sí ìrúbọ tó pọ̀ jù láti ṣe fún orílẹ̀-èdè yìí. A kò lè fààyè gba ìjọba ológun tó ń dìbò nínú aṣọ alágbádá ní Nàìjíríà. Ìjọba yìí ń pariwo pé ìyàtọ̀ tó wáyé láàrin owó náírà àti dọ́là láìpẹ́ yìí kò ṣẹ̀yìn ìgbésẹ̀ ọlọ́pọlọ pípé tí àwọn gbé lórí ètò ọrọ̀ ajé. Irọ́ pátápátá ni èyí. 700 náírà la fi ń gba dọ́là kan nígbà tíjọba yìí dé lọ́dún 2023. Ní báyìí, ó ti di 4,400 náírà, 160 náírà ó lé 5 sì ní 250 náírà ó dín 2 là ń ra lítà epo bẹntiróòlù káàkiri Nàìjíríà nígbà tí wọ́n dé, ó ti di 1,400 náírà báyìí. Gbogbo àwọn nǹkan yìí ló mú kí wàhálà bá ètò ọrọ̀ ajé. Kódà àwọn òṣìṣẹ́ gan kò láǹfààní láti lọ síbi iṣẹ́ nítorí owó mọ́tò tí kò ṣeé kọlù. Ìṣèjọba yìí sọ fún àwọn ọmọ Nàìjíríà pé tí àwọn kò bá fòpin sí ìdákúrekú iná ìjọba, wọn kò gbọdọ̀ dìbò fún àwọn fún sáà kejì. Lónìí, ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ti burú sí i, inú òkùnkùn birimùbirimù ní ọ̀pọ̀ agbègbè ṣì wà. Tó bá jẹ́ wípé ibi tí nǹkan ti rí bó ṣe yẹ kó rí ni, ṣe ló yẹ kí ààrẹ tó jẹ́ olóòótọ́ yẹ̀bá kó má sì sọ̀rọ̀ sáà kejì rárá. Àmọ́ dípò èyí, ohun tí à ń rí ní ti olùdíje tó ṣáà fẹ́ fi tipátipá jókòó sípò ìjọba lábẹ́ bó ti wù kó rí. Ẹ̀yin èèyàn wa, ọdún 4 sẹ́yìn níjọba yìí ti ṣèlérí ìrètí ọ̀tun fún àwọn ọmọ Nàìjíríà. Ọdún 3 ni wọ́n ti lò yìí láì sí nǹkan kan, síbẹ̀ wọ́n tún ń pariwo ìrètí ọ̀tun. Nígbà wo gan-an ni ìrètí yìí fẹ́ẹ́ dé? Ọgbọ́n jìbìtì ni. Tí a kò bá dìde báyìí, títí láé làwọn oníjìbìtì yóò máa pariwo ìrètí ọ̀tun tí wọn yóò sì jókòó sílé ìjọba. Àìkúnjú òṣùwọ̀n Ààrẹ Tinubu wà lára àwọn nǹkan tó ń dákún wàhálà ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Arẹ́gbẹ́ṣọlá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dìde gba ara wọn sílẹ̀ lọ́wọ́ ìṣèjọba ẹgbẹ́ APC tí wọ́n ti pinnu láti ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ pátápátá báyìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.